Ẹ tún káàbọ̀ sábàlọ̀ ọ̀rọ̀ ìyànjú ìsítí fún tòní. Ẹ̀rí párámọ̀ǹda fìlà mo gbé wá bí ẹ má fọ́ fún fìlà mi. Òótọ́ ọ̀rọ̀ tí mo bẹ́ lẹ́nu mi tí mo fẹ́ bá yín sọ gangan ni kẹ́ ẹ dì mọ́. Gbó ìwọ àyànfẹ́ mi, má fọwọ́ ara rẹ ṣera rẹ kó má bàa tìka àbámọ̀ bọnu nígbẹ̀yìn. Gbogbo ohun tó o bá ṣe lé ní ọ̀rọ̀ tán ní lọ́la, ọ̀lọ́ ó sì béèrè gbogbo ohun tó o bá ṣe. Bóyá nìwọ tí ẹ mọ̀ wípé gbogbo ohun tó o bá gbélé ayé ṣe lénìí, àjọ ló fi ń dá. Bó pẹ́ bóyá ó padà kájọ rẹ lódidi ni. Àjọ tó ń dá lónìí yẹn lè má jẹ owó, kó jẹ́ pé ìwà ni àjọ tí wọ́n ń dá. Ìwà tó bá wù sọmọ èèyàn kan tó bá jẹ́ wà búburú ni, ó padà kẹsàn rẹ̀. Bẹ́ẹ̀ tó bá sì jẹ́ wà dáadáa ni, ó padà kẹsàn rẹ̀. Kódà àwọn ọmọ rẹ̀ àtàrọmọdọ́mọ rẹ̀ náà padà kẹ́. Eré ìgbéga àti ìlọsíwájú ló ń fojoojúmọ́ ayé sá, ṣùgbọ́n bó ṣe ń ṣapàbó ní já sí. Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ páwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n fẹ́ lọ síwájú, wọ́n sì ń sáré ìgbéga, tó jẹ́ pé wọ́n ló ń fa ìṣubú wọn tó jẹ́ kí wọ́n ní lọ síwájú? Ìbá dáa kó o lọ ṣàtúnṣe, kó o dẹ̀ ronú rẹ pìwàdà, kó o má padà dàbí omi adágún tó padà dúró sójú kan tí ò ní bí rè. Ayé ó padà ṣẹ̀gbin sí ọlá ni, yóò sì padà ní ìpalára fún àwọn ọmọ rẹ àti àwọn ọmọdọ́mọ rẹ. Yorùbá pòwe, wọn ní wípé ààbọ̀ ọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò padà dodidi ni.